Kí ló lọ? Ibo ló ń lọ? Kí ló lọ? Kí mo gbá pọ̀ lọ? Ibo ló lọ?
Àjàó, Àjàó.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o.
Ẹ̀yọ́ pariwo.
Yéé.
Kó tó gírí ọ̀rọ̀ nù gi. Kásẹ̀ rẹ̀ ńlẹ̀, mo rí o.
Ọ̀ṣúnjùmọ̀bí, ọ̀rọ̀ inú mi. A kì í réwú lọ́sàn-án. Kí ló fẹ́?
Ọ̀sánjá, ọ̀run dọ̀pá, etí kúrò lórí, orí dàpọ̀ láìgí. Bórí ọmú ò bá sí lọ́mú, ọmú á di ọ̀rá jọ̀bọ̀jọ̀bọ̀. Bí kò sí kóró lẹ́pọ̀n, á bí ọkùnrin á di ṣàkì, aláwẹ̀ jọ̀lọ̀jọ̀lọ̀. Kórópọ̀n Àjàó tó o mú, òun ni mo wá gbà.
Kí lẹ̀ rí? Kí ló rí? Kí ni tí fi ń dá ọ lójú pé èmi mo mú?
Mo jẹ́ tanra mi bí ìyá àbèjì ń dán, tí ń jẹ̀ka pẹ̀lú Táyé, tó wá sọ fún un pé ọmọ rẹ̀ ń mò káńtà, tó wá ń bi wọn pé èwo nínú wọn, tí ó sì bí ju méjì lọ. Ń jẹ̀ka pẹ̀lú Táyé, ta ni ò mọ̀ pé Kẹ́hìndé ní mò káńtà nínú àbá yìí? Tí kì í bá ṣe èmi Ọ̀ṣúnjùmọ̀bí, abómimulẹ̀ bí òṣìbàtà ló dóhun tó ṣe Àjàó wò, á jẹ́ pé wọ́n kò tó gìrì, abágimulẹ̀ bí egbòogi ló wà nídìí.
Kò jáná. Ṣùgbọ́n mọ̀ jẹ́ ń dá kórópọ̀n Àjàó padà. Bóyá tíwọ náà bá tọ̀ wò, tó o má dùn tí ń bẹ nínú kórópọ̀n ọkùnrin, ó bá tí ní ń dá padà. Ìwọ náà gbà kó o tọ̀ wò.
Sọrí àwọn ọ̀gbẹ́ni tó ń bẹ lọ́ọ̀kan, ọkùnrin méjì, ọ̀rẹ́ mi ni wọ́n. Ẹ kọ́ sí wọn wo ọ̀sẹ̀ ní láti Amẹ́ríkà. Kódà owó burúkú ń bẹ lọ́wọ́ wọn.
Owó burúkú ń bẹ lọ́wọ́ wọn. Ṣọ̀rọ̀ owó burúkú lélẹ̀ àbí wọ́n lawọ́? Torí àìmọye àwọn tí wọ́n gbé owó gidi dání tó yẹ pé wọ́n ní àwọn bíi, wọ́n ní àwọn bíi.
Ọlọ́run ló ní pé Ọlọ́run ti mọ̀ nǹkan tó fẹ́ yà ló ṣe dá bó ṣe dá yẹn. Ká sọ pé ó lọ jẹ́ city boy ni.
Ó máa dàgbòrò.
Àṣẹ.
Ayé ìgbà kan ni táwọn aráàlú òyìnbó máa dé táwọn máa fò mọ́ wọn táwọn máa, ṣùgbọ́n nísìn, especially àwọn ará UK yẹn, wọ́n ti wá stingy gan. Tó bá dé sí Nàìjíríà gan láti máa fún wọn lówó, but àwọn ará America, they are still.
Ọ sì tún dọ́rọ̀ padà sẹ́yìn. Ṣé ọ̀ rí mi ni? Tòkè tilẹ̀ àbírí bí ayírí.
Kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà fún sọ̀rọ̀ tó sọ, mo gbà fún. Sórí kódà kéèyàn dé láti Afghanistan, tí ó bá ní sí kankan àbí tí ó bá sí iyọ̀ sí. Kéèyàn sì lọ Amẹ́ríkà pẹ̀lú Canada, kéèyàn mú Sweden, kéèyàn wọ̀rọ̀ Norway, tí ó bá ní sí kankan, kódà kéèyàn lọ Saudi, kókó jọ wọn bá Saudi pàápàá, tí ó bá ní kan sí kò ní sí. Àmọ́ àwọn tó ń wọ yìí, orúkọ rẹ̀ ń bẹ lára wọn.
Ọmọ tó ń bá sọ̀rọ̀ yìí ni mo mọ̀ pé ọ̀rọ̀ bò ni wọ́n máa ń láì. Èmi ni mo ní ká má parọ́ pọ̀.
Spec tẹ̀ lélẹ̀ lọ ká máa pa A lè sọ ó lè lọ́rẹ̀ẹ́.
Ẹ ó better. Ẹ bá lọ lọ́ọ̀rẹ́ bọ̀bọ̀ rẹ̀ ṣáà rí
Kó ṣáà ti pọ̀ síwájú ẹ tó bá ti pọ̀ síwájú, boy, me, I like them big big. Yeah.
No problem, tó bá ti gbé dání, èmi ò ní problem. Tó bá ti gbé dání, tó dẹ̀ làwọ̀, I don't have a problem.
Ẹ sọ wá rí nǹkan tí wọ́n fẹ́ kò lè.
Kí ló fẹ́?
Kò fẹ́ kó bá mi ṣètò ọ̀rẹ́ rẹ̀ kan wọ́n kẹ̀kẹ́ méjì fáwọn ọ̀rẹ́ mi.
Méjì? Tó bá fẹ́ mẹ́rin, tó fẹ́ mẹ́fà, mo fẹ́ 10 gan-an, àwọn available.
Ẹ wọ́n ṣe yọnu ẹ méjì mẹ́ta ẹ kémi náà mú kan ọmọ ẹgbẹ́ àkọ́ṣe máa ṣe wọ́n léṣe.
No problem.
Gbàgbàjà àti kéfẹ́ lánàá.
No problem, mo wà nílé. Ọmọ wà nílé.
Kò tí ì
Kí ló ti dé?
Sọrí èyí tó wọ dúdú ẹ gébù ó mọ kúndùn ọ̀rọ̀ bọ̀, nǹkan ńláńlá báyìí ló máa ń wọ̀.
Ilé náà.
Àmọ́ ẹ ṣé orí kejì ayé ò yẹ wọn ẹ kọ́kọ́ ní rogodo jẹ́ mi lọ́dún kò ní rogodo.
Kò ṣe, kò sí wàhálà. Ọjọ́ wo?
Títí bá ti pẹ́ kí ni kò pẹ́ jẹ́ nísìnyí.
Máa jábọ̀ fún ọ.
Ẹ àwọn má gbàgbé.
Má àìwọ̀ kẹ̀, má wọ̀
Ẹ ṣe rẹ ẹ jọ́ọ̀bù lọ́kù, jọ́ọ̀bù lọ́kù.
Ẹ ṣe má.
Ẹ kò sí yọnu.
Àwọn nǹkan méjì tó ń wá kiri ju ti bí lọ. Àgbẹ̀ ò ẹgbẹ́. Ká má rí ká má gbọ́ la ò ní la.
Ah, ah, láti báwo? Connection láti oṣù ọjọ́, báwo ló ṣe rí láti fúnra rẹ̀ sí láti olóòórùn yẹn?
Babe, tó bá pẹ́ mi ò fi ojú mi méjì rí àwọn guys yẹn, màá rò pé same iṣẹ́ tó máa mú wá náà ni. But mo fi ojú mi rí wọn, owó ń ta sánsán lé ara wọn. Ṣé ń gbé ẹ débẹ̀?
Gbé mi débẹ̀.
G-Wagon ni wọ́n wà. Bẹ́ẹ̀, G-Wagon. Aṣọ ọrùn wọn gan expensive designer ni. Suzy, kò tí ì tán síbẹ̀ o. Yẹtí etí wọn gan diamond stud ni.
Diamond?
Yes, diamond stud.
Cynthia Alpha, iṣẹ́ ti ṣe now. Ah, ah. Báwo ló ṣe fẹ́ sí? Ṣé no contact ni? Àbí light contact? Àbí full contact? Àbí hardcore?
Tá bá ṣe ṣe sí ló wá máa ṣe gara sí o. Jẹ́ ká fún un ní hardcore.
Hardcore.
Yeah.
Hardcore!
Fẹ́lifẹ́li, ó ń gbóná, ó ń gbóná, wọn ò ṣeré, ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná.
Mo fẹ́ fún ẹ lówó nǹkan mi létí, irú ọmọ wo nìyẹn?
Ó ń gbóná, wọn ò ṣeré.
Àwọn ọmọ ìlú yìí gan ò fi bẹ́ẹ̀ jù.
Telling you.
Bẹ́ẹ̀ yàtọ̀ sí àwọn ọmọ àṣà tá à ń rí l'Amẹ́ríkà yẹn. Gbogbo nǹkan wọn fake ni. Fake accent, fake perfume. Like, wọn wà natural.
At all.
Don't feel their vibes.
At all. Ó ní believe pé wèrè tán gbé fún mi, ìyẹn ló ń fake orgasm ní ṣá. Ó fake orgasm yẹn débi pé ó tún gbá mi létí. Oh, baby, baby, jump, jump, jump. I'm like, what's the meaning of this?
Tiẹ̀ sì dáná o. Wèrè tó gbé tì mí ká tó bẹ̀rẹ̀ anything ló ń pariwo yé ah yé àti ṣe anything o. Mo kàn ń pé kí ni gbogbo dẹmọ tẹ́lẹ̀ ń ṣe fún mi? Gbogbo nǹkan tàdé ń sọ yọ ọ̀rọ̀ lórí owó tó fẹ́ gbà ni. Fake ni gbogbo wọn. Gbà tó máa jábọ́ ló ń pariwo dọ́là dọ́là dọ́là, níbi tó tún pariwo yé ló tún pariwo dọ́là o, kó ba lè mọ̀ pé owó owó gbọ̀ngàn ló wà ìtẹ́sẹ̀ lórí.
But Ẹ dúró, ibo làwọn natural African girls wà?
fake.
Àwọn girls tó natural débi pé wọn tiẹ̀ need makeup rárá, tó yẹ pé everything about them is natural, natural hair, natural beauty, natural breast, natural bum. Kò ń ṣe àwọn ọmọ tó yẹ pé gbogbo everything pa wọn is just all about fakeness: fake makeup, fake wig, fake hair, fake nose, fake accent, fake bobby, fake ass. Ah, ẹ dẹ̀ máa sọ pé ẹ̀ ń wá real man, níbo lẹ ti fẹ́ rí nígbà tẹ́ ń fúnra yín gan fake?
Ìyẹn ò possible náà.
I don't know, kò yé mi o.
Gbogbo àṣàmọ́ yín lọ́kùnkùn yé mi. Mo mọ̀ pé nígbà kan àbí mi, èmi náà lè dọ́gbọ́n bá sọ̀rọ̀.
Wọn náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ má bínú. Torí pé èmi ni mo ṣokùnfà àwọn ọmọ tẹni wọn ń pariwo bí ẹran yìí, èmi mo ṣokùnfà bó ṣe dọ́dọ̀ yìí. Àmọ́ ẹ má bínú, ó ń tọmọlúwàbí mi ṣe. Èmi lámọ̀ràn kan, irú àwọn ọmọ tí ẹ ń sọ yìí,
Ẹ lè rí wọn bí abúlé ló wà.
Ẹ kó bá yẹn kó abúlé, jẹ́ ká lọ sábúlé ńgbà yẹn.
Ẹ dúró, ẹ dúró. Ìlú tèmi ò fi bẹ́ẹ̀ lábúlé mọ́ ọ. Because Ìjẹ̀bú lèmi ti wá, ọmọ Ìjẹ̀bú lèmi. Ìjẹ̀bú tọ́lẹ̀ ń pè ní Ìjẹ̀bú gbó gan-an, gbogbo ẹ ti dìgboro. So kò sí abúlé ní Ìjẹ̀bú mọ́.
Ẹ wò, Èkó lèmi ti wá o, kò dẹ̀ sí anywhere tó dàbí abúlé l'Ékòó.
Àbí?
Ṣé Ìkòròdú la fẹ́ sọ pé abúlé wà ní àbí Ẹ̀pẹ́?
Ọ ṣẹ́pẹ́ Ẹ̀pẹ́ tó tẹ̀yẹ pọ́n sọ pé Fourth Mainland Bridge gan-an àbí àwọn sọ pé kinní.
Everywhere ti di
Ó dànù. Tẹ́ ẹ bá ní pé tèmi pọ̀ jù, èmi lámọ̀ràn kan.
Àmọ̀ràn kí ló wà lẹ́nu ẹ̀? No, àmọ̀ràn kí ló wà lẹ́nu tó fẹ́ sọ? Because mo ṣe sọ́ngbà yẹn náà nìyẹn pé àpé ẹ mo ní kinní kan, mo ní kan. At the end of the day, you came up with nonsense. O wá pẹ̀lú àwọn ọmọ tó yẹ pé wọ́n kàn jọ ń ṣe pé oh yìí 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 ẹ bounce me baby, bounce me baby, mẹ bọ́m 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 baby. Èwo ni gẹ́bú gẹ́bú láti má fún mi níyẹn jàre. Ah, don't give me that nonsense again. O máa dé náà lélẹ́yìí, fake náà ló máa gbé wá fún wa. O dẹ̀ ń sọ pé gébú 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 gébú, ìwọ náà láti.
Gabi.
Ah, don't gébú me, please.
Jẹ́ ká fún l'opportunity kó sọ̀rọ̀.
Ok, ó gbọ́, wọ́n ní kó sọ̀rọ̀ sọ̀rọ̀.
Èmi ní lọ́kàn bóyá ká lọ sábúlé tẹ̀.
Abúlé tiẹ̀. Ẹ kó bá yẹn pa abúlé tiẹ̀, jẹ́ ká lọ.
Ok.
O ṣáà ṣọ́ pa màá rí àwọn ọmọ tó wà natural.
Ibo labúlé ẹ wà?
Àgbẹ̀dẹ.
Àwo gbà mí o.
Ẹ sá wò ó.
Àlá tí mo lá, ó bà mí lẹ́rù tó pọ̀. Mo lá àlá yìí wípé ìlú wa, ìlú àgbẹ̀dẹ tá a wà yìí, ó parun pátápátá ni. Wọn náà ṣe ẹ́. Iṣẹ́ sì mọ̀ pé lágbègbè wa yìí, ìlú mẹ́jọ ní bẹ́ẹ̀ nínú abúlé mẹ́jọ. Ìkan ṣo ló sì ládé. Gbogbo wa la sì mọ̀ pé mẹ́rin nínú abúlé mẹ́jọ tó yí wa po ló ti parun. Dákun, sílẹ̀ yìí ó tún á parun báyìí? Olójú sì ní lajú ẹ̀ lẹ̀ kíta ló bọ̀ ó kó wọ̀. Kò parun láyé àwọn bàbá mi, kò parun láyé àwọn bàbá bàbá mi, yóò ṣe wá dórí tèmi tí ó fi parun? Ẹ mọ́ wò mí ràn o.
Baálẹ̀, bókó ọba ti jìnnà, ilá ò kì í kò. Bóyá ebi ń pa yín ni, bóyá ẹ ti yó ni, ṣe bọ́dọ̀ yín ni kún wà. Ẹ̀yin ọ̀yà náwó yín síwájú. Bọ́ bá ṣe rí àwọn tó la yóò sọ fún wa. Ẹ náwó àlàáfíà yín, ọwọ́ àlàáfíà yín. Orí ò ní balẹ̀ kọ́mọ́rí yín, àjà ò ní balẹ̀ kọ́mọ́rí nǹkan sọ, bọ́lọ́gìn ní bákàjà, a sì mọ rárá yé amọ̀ rírò ọ̀run. Mo fẹ́ kẹ́ ẹ sinmi nígbàdí ojú kára bí ajere. Mo fẹ́ gbẹ́nu lé kí n mọ yodù tó wù nífẹ̀ẹ́. Tán bá sun pápá lóko, màjàlá ní délé ròyìn. Màjàlá ajọ́ kìíní àná, ọba lọ jẹ nínú olófòfó. Mo wá fẹ́ kó o sí òfófó ọ̀rọ̀ náà. Ṣé fún mi? Ah. Ah. Baálẹ̀, ẹ káwọ́ yín kò. Ẹ káwọ́ yín kò. Nǹkan bẹ̀ o.
Èmi fúnra mi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Nǹkan bẹ gidi ní o, baálẹ̀.
Èmi gan mọ̀.
Àmọ́ tá a ṣe náà tún wà. Ṣẹ́rí tán bá gbé kúrò níbì kan, ibòmíì náà máa gbé ká. Jọkọ̀ ní fẹ́ jálùlù wa tòótọ́ ni o. Téèyàn ọmọ sáré tí ò ní rí ti ń le. Tọmọdé ó dàgbàlagbà lójijì, tágbàlagbà ó sì dọmọdé lẹ́ẹ̀kan náà. Ìlú fẹ́ tún tòótọ́ o. Baálẹ̀, ètùtù láṣẹ. Ṣẹ́rí tá a bá ti wá ṣètùtù náà táwọn tó láyé sì gbà lọ́wọ́ wa. Ṣé wá rí ohun tí ó tún lu yìí ṣe? Yóò lalẹ̀ wù wọnú ìlú yìí ni. Ọ̀nà tí ó gbà wọnú ìlú wọn mọ́ o. Àmọ́ yóò lalẹ̀ wù nínú ìlú yìí.
Ti wíwọ̀n epo àbẹ́tà ìrówó fi rà. Gbogbo ohun tó bá jẹ́ ohun ètùtù, jẹ́ kí n mọ̀. Kíákíá láṣẹ. Èèyàn tá sọ́lá obìnrin tán kó tún máa wojú ẹ̀.
Ọ̀dà, bó bá ṣe jẹ́ wọn wà bá yín lé. Wọ́n tó padà wá bá yín. Ẹ jẹ́ kí èmi náà lọ ṣèwádìí àwọn nǹkan ètùtù dáadáa.
Àwọn ìmọ̀jọ̀ pẹ́. Ẹ ní sórí ibú.
Ìgbóná gbóru náà lè yẹn jọ̀pọ̀ lọ tẹ́lẹ̀.
Ìlú ò ní túmọ̀ wa lórí.
Àṣẹ. Bó bá ti tutù awọ rẹ̀ ó yí mọ́ yẹn lẹ́nu ni. Baálẹ̀, ẹ má jẹ́ ń dúró pẹ́.
Nǹkan ẹ̀.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni yẹn gbọ́dọ̀
Àwọn alálẹ̀.
Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ páwọn ọkùnrin ṣọ́dọ̀ obìnrin. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ pọ́nṣọ́dẹ̀ obìnrin kiri. Ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Gbégún kọ̀pẹ́lẹ́ bó bá kábàjà àfàmàwò márùn ni tí ó gbọ́dọ̀ wí fẹ́ nìkan ṣẹ́ra ayé o.
Àwa ò lóhun méjì tá ń wá kiri ju ti bí lọ. Adé o ẹgbẹ́. Ká má rí ká má gbọ́ la ò nílà. Ìdí apẹ̀rin, ìdí àràbà, ìdórógbó àti ìdí abúlé alálàlálá. Àìmọ̀kànmọ̀kàn ló ń yọ ẹ̀dá lẹ́nu. Táwọn fi ka nǹkan sí mọ́, wọ́n wá ń sọ ọ́ dàṣà lọ. Tẹ̀tẹ̀ tí ó fẹ́tẹ́ láwùjọ ẹ̀fọn ayẹ̀rà fèrèkèrè ni. Torí bí rọ́bà ń gùn ni, a máa pa ní bí ọtí. Àwọn tó bá ní làákàyè lọ, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n ò ṣe wọ́n o. Ẹ̀yin ni kẹ́ ṣọ́ra, ẹ̀yin obìnrin, ẹ̀yin ni kẹ́ fura. Bọ́ńbàlà yìí o, wá ṣe yẹ̀yẹ́ o. Bọ́ńbàjẹ́ yìí o, wá ṣe yẹ̀yẹ́ yìí kẹ́ ṣọ́ra. Àwọn ọmọ méjì táwọn wá kiri.
Ọ̀rẹ́ mi o. Bẹ́ẹ̀ni, àgbàlá balẹ̀ wa. Bẹ́ẹ̀ wípé ó jẹjú gbèsè. Kò wá sí ìgbà kẹ wá sínú.
Rọra o, rọra.
Baálẹ̀ o! Olúwa mi o! Ẹ máa wọlé bọ̀, ẹ wọlé.
Ẹ ǹlẹ́ o, ẹ rọra o. Làtífù tífù ẹnu gọ́ngọ́ ṣéwù kókó. Làtífù tífù ẹnu gọ́ngọ́ ṣéwù kókó. Làtí kan ẹ̀bà mẹ́fà. Àìrèwú lọ́sàn. Mo mọ̀ pé rírí tí mo rí ọ yìí, o wá béèrè pé bóyá a tún ti tà nínú ilẹ̀ mọ̀lẹ́bí yín ni. Wo ẹlẹ́dàá rẹ rẹ o, àìtalẹ̀ kankan. Àìtalẹ̀. Ṣùgbọ́n òwe rẹ ni mo wá fẹ́ kọ́ tẹ̀lé lónìí. So mọ̀ pé wọ́n ló máa ń dá alápàrá pé Èkó lówó wà. Òwe Èkó òun ọ bù sí lára kó tó kù ní.
Ẹ balẹ̀, èmi ò tiẹ̀ wá bọ́rọ̀ ẹ lẹ̀ wá. Nǹkan tí mo bá wá, òun ni ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú yìí.
Ó ti yá, ìlọsíwájú ìlú yìí òun ló jẹ mí lógún.
Ẹ rántí Egebu àti Joseph.
Joseph
Joseph tẹ máa ń pè ní Josie. Gébú náà ńkọ́? Ẹ rántí ẹ?
Rántí rárá. Alálẹ̀ ń gbọ́, òun lè parọ́ fún ọ láti ọmọ ta ni wọ́n lẹ̀.
Abalẹ̀ ẹ máa ń kọrin fún Gébú o. Tàwa ní Gébú Gébú rẹ́dì, èèyàn méjìlá ń ṣerú wọn nìkan. Ẹ tún rántí náà.
Wàláì wọn rántí. Tá ń bí wọn nílùú yìí.
Àwọn méjèèjì, àwọn ọmọ dádì ẹ̀gbọ́n àbúrò ìyá mi ni wọ́n.
Àwọn ọmọ dádì ẹ̀gbọ́n àbúrò ìyá.
Ẹ baálẹ̀ baálẹ̀, ká má dènà pẹ̀lú. Kẹ àwọn méjèèjì bẹ́ẹ̀ ṣe ń wọ̀ wọ́n, ìlú ọba ló ti wá o, Amẹ́ríkà ni.
Ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lẹ́.
Ẹ wíwá tó dẹ̀ wá, kò fẹ́ wá mú dàgbàsókè bá ìlú wa.
Láti mo fẹ́ wá mú ìdàgbàsókè bá ìlú yìí ló sì wá jẹ́ àdámọ́ dúró bẹ́ẹ̀ yìí látẹ̀ẹ̀kan. Gbogbo ìgbésí ayé mi bí ìlú yìí ó ṣe ní lọ síwájú níbẹ̀ lẹ́mìí mi. Ẹ wò, ẹ dákun, ẹ̀yin ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ah, Láti bọ̀ sí dáadáa, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ah, àwọn àlejò ńlá rèé, ọ̀sìn wá ń dá àwọn dúró fún rẹ̀. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀rọ̀ ìlú náà ni. Gbogbo wa lájọ jèrè ẹ̀. Nǹkan ẹ̀ láyé. Ah, ẹ wá kalẹ̀. Ah, àwọn àlejò ńlá o. Wọ́n ń ṣàgá yẹn dáadáa.
Ẹ dúró.
Jókòó. Ẹ ṣe àfihàn lómi, omi inú àmú wà.
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí a ṣe sọ, Àwọn omidan tó wà lábúlé ń bì, wọ́n ń wọṣọ bí àwọn ará ibi tẹ̀ ti wá o. Wọ́n lè sọ̀rọ̀ máa Yorùbá, wọ́n lè sọ máa yà. Àwọn ẹ̀yin lẹ́ máa wá fi ojú yín báyìí, ẹ fi bọ́ aṣọ abúlé tó wà lọ́wọ́, ẹ wá mú aṣọ ìgbàlódé tó bá wù yín, ẹ wá dàbò wọn lára.
Ìrọ̀rà má lọ ṣubú o.
Kílé tó ń kí mi? Kílé tó ń kí mi náà? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kó sì ká sọjọ́.
Kí ló ń ṣe ọ̀wọ́ ẹ̀? Ṣé òun làwa wá sí ìbàyẹn?
Àbí ó dẹ̀ Ẹ ká sàn.
Èwo ni kí ó ṣe?
Èmi kò wá lè tó kẹ́ ẹ kọ́ la mọ̀, ó kàn kí mi ni.
Kó má kí wa.
So láti gẹ́gẹ́ bí nǹkan tó à ń sọ lọ, so wá ní pé kákọ̀ máa fi ojú bọ́ aṣọ lára wọn. But would that work?
Wow! Sweet macaroni! Òun ọmọ tó kọjá yẹn. Ìgbà tí mo fi ojú bó aṣọ abúlé lára ẹ̀, tí mo gbé ti ìgbàlódé sí lára, ọmọ yẹn dùn ó pẹpẹ. O ò lè rí nǹkan tí mo ń sọ, ó bá yẹ pé o rí ni. Like wọ́n máa sọ wow to 10 times.
Joe, Joe, stop now, stop.
Stop kí ni?
Ó yẹ kó mọ̀ pé spec mi lélẹ̀. Ó yẹ kó mọ̀ pé irú àwọn nǹkan báyìí ni mo máa ń like.
Ṣó tútù bẹ̀rẹ̀?
Big big things ni mo like. Ya ya ya.
Ṣó tútù bẹ̀rẹ̀? Bọ̀ èmi ṣáájú ẹ̀ mélé o. Èmi mo ṣáájú ẹ̀ sọ̀rọ̀ ilé.
Stop.
Ṣé wọ́n ló kọ́kọ́ sọ̀rọ̀ nígbà ìgbà tó a rí ni? Kí ló ń ṣe?
Orúkọ rẹ̀ kì í ṣe bí big things, ẹ má lọ pè é bí big things Bàṣírà!
Kí ló ń sọ báyìí sìn? Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Kì í ṣe bí big things.
Kí ló ń ṣe ẹ̀ náà? Mo ṣáájú ẹ̀ mú o, mo ṣáájú ẹ̀ mú o.
Sẹ́ẹ̀rí, gbogbo àkàwé ọ̀rọ̀ yín ló kúkú yé mi. Àmọ́ sẹ́ẹ̀rí mi, èmi mọ̀ ti dàgbàdo inú ògo tí ò ṣeé gbé mi, bẹ́ẹ̀ ni ò ṣeé jẹ fádìẹ.
Ẹdìyẹ tí ò bá gbọ́n ni ò ní rágbàdo núgò jẹ. Tẹ́dìyẹ bá gbọ́n, ó ti di dandan kó rágbàdo núgò jẹ. Tá a bá mú gò, tá a fọ̀, àgbàdo ní àdánù, adìyẹ á dẹ̀ ṣàgbàdo jẹ. Ok, jẹ́ ká ṣe báyìí. Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí ńkọ́?
Ẹ ṣeun tẹ́ fún mi. Àmọ́ èmi mọ̀ ti lólúwa, kódà mo ti lọ́kọ.
Ṣùgbọ́n ṣé o mọ̀ pé tí o bá lè tẹ̀lé mi lọ sí kọ̀rọ̀, ṣeré lè tí mo kó dání, wàá tún gbé lè tójú báyìí lọ?
Sí lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Owó máa kú. Owó tuntun.
Ká máa rí, ká máa gbọ́ la ò nílà. Ìdí apẹ̀rin, ìdí àràbà, ìdí orógbó àti ìdí abúlé alálàlálá.
Tó kọjá bí tí kọjá sí.
Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ páwọn ọkùnrin ṣọ́dọ̀ obìnrin. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ pọ́nṣọ́lẹ̀ obìnrin kiri. Ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Gbégún kọpẹ́lẹ́ bó bá kábàjà àfàmàwò márùn ni tí ó gbọ́dọ̀ wí fẹ́ nìkan ṣẹ́ra ayé o. Yeah, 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 yeah. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ páwọn ọkùnrin ṣọ́dọ̀ obìnrin. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Bóyá lẹ mọ̀, bóyá lẹ mọ̀ pọ́nṣọ́lẹ̀ obìnrin kiri. Ẹ̀yin obìnrin kẹ́ ṣọ́ra. Gbégún kọpẹ́lẹ́ bó bá kábàjà àfàmàwò márùn ni tí ó gbọ́dọ̀ wí fẹ́ nìkan ṣẹ́ra ayé o.
Tá ń wá kiri ju ti bí lọ.
Ọ̀rọ̀ rẹ̀ yẹn ṣe.
Tó sì dá yín lójú pé nífẹ̀ẹ́ mi?
Mo nífẹ̀ẹ́ rẹ̀. Tó bá nífẹ̀ẹ́ mi, má ṣe gbélé pẹ̀lú ẹ̀.
Dá yín lójú?
Ó dá mi lójú 100%. Má yẹ kójú tiẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀tẹ́ mi.
Mi kì í fi tààrà bá wọn fún un.
Báwo rẹ̀ bá yẹ ṣe fún mi tọ́, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ dákun, ẹ sì mí jẹjẹ o. Ìyá mi ò gbọ́dọ̀.
Má wọrí, èmi ò ní ọ̀ ní mọ̀, ọ̀ ní mọ̀, má wọrí.
Ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, ó ń ṣeré, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, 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 ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, ó ń gbóná, ó ń gbóná, ó ń ṣeré, ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli. Àìmọ̀kànmọ̀kàn ló ń yọ ẹ̀dá lẹ́nu táwọn fi ka nǹkan sí mọ́, wọ́n wá ń sọ ọ́ dàṣà lọ. Yé tẹ̀tẹ̀ tí ó fẹ́tẹ́ láwùjọ ẹ̀fọn ayẹ̀rà fèrèkèrè ni. Torí bí rọ́bà ń gùn ni, a máa pa ní bí ọtí. Àwọn tó bá ní làákàyè lọ, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n máa wòye, wọ́n ò ṣe wọ́n o. Ẹ̀yin ni kẹ́ ṣọ́ra, ẹ̀yin obìnrin, ẹ̀yin ni kẹ́ fura. Bọ́ńbàlà yìí ó wá ṣe yẹ̀yẹ́ o. Bọ́ńbàjẹ́ yìí ó wá ṣe yẹ̀yẹ́ ní kẹ́ ṣọ́ra. Àwọn ohun méjì tá ń wá kiri ju ti bí lọ. Adé o ẹgbẹ́. Ká má rí, ká má gbọ́ la ò nílà. Ìdí apẹ̀rin, ìdí àràbà, ìdórógbó àti ìdí abúlé alálàlálá. Àwọn lójú kò mú un lọ. Àwọn lójú kò mú un lọ. Wọn ò bẹ́ṣù gbẹ́gbá. Wọn mọ̀ pé gbogbo kíkọ́ ló ní bá máa ń gùn ó.
Abúlé yìí dùn.
Bọ́bọ̀, ó dùn pa. Ṣé mo kọ́ ṣá? Ó ti pẹ́ tí mo ti feel natural African smell of a woman. Abúlé ni mo tún ti feel ẹ̀. Kí ni kò tó sọ like àwọn ọmọ Yankee àtàwọn ọmọ Èkó tó yẹ pé bí kò máa lo body spray, kò máa tẹ perfume sára, so àmọ́ natural smell mọ̀ yàtọ̀ sí original smell. Ṣé tí wàá mọ̀ kan? Ó ní nǹkan kan tí mo ti gbàgbé tó yẹ pé abúlé náà ti rán mi létí.
Kí ni kan?
Natural smell inú obìnrin. O lè believe pé ọmọdé yìí ó tún wá fi kíní kí ni tó máa ń fi palm kernel ṣe yìí?
Àdí àgbọn.
Àdí àgbọn. Kí ni tí wọ́n smell níbi irun ẹ̀? I'm like, ah, this is so natural.
Ṣé mo kan kó wá rí ọmọ kan tí mo kọlù? Mo yẹ wọlé báyìí, kí ni ẹ grip mi. Mo fẹ́ jáde báyìí, ó grip mi padà. Kò dàbí àwọn ọmọ tẹ̀kọ́ tẹ́ gbé báyìí wọlé báyìí, wọ́n jáde, wọ́n wọlé báyìí jáde. Eléyìí grip pa síbẹ̀ ni.
Àwọn obìnrin tó máa ń fake orgasm. Ah, ìyẹn tí mo kọlù lẹ́kọ̀ọ́ báyìí, ọkàn pariwo yá yóò kí ni kò báyìí pé níbo ṣé ó ti máa wọlé báyìí, mo kọlù odò ni. Àmọ́ báyìí pé kí ló ṣẹlẹ̀, agbámi odò lélẹ̀, kí ló dé, ibo ni mo já sí yìí lọ́dọ̀ ìjọba ìgbìmọ̀ ní no, don't give me that.
Weakness pọ̀ lára wọn gan. Ṣé wàá mọ̀ nǹkan ṣe mọ̀ nǹkan? Ọmọ mẹ́ta ni mo ti disvirgin láti pẹ̀lú àti dénú ìlú yìí.
Irọ́ ni o.
One, two, three, mẹ́ta ni mo ti disvirgin.
Tí mo fi pé mi ni mo lead.
Mélòó ló ti disvirgin?
Méjì lèmi ti disvirgin.
Ah, mo lead ẹ.
Ṣé wàá mọ̀ kan, o lè bí pé ìkan nínú àwọn ọmọ tí mo disvirgin, bí mo ṣe disvirgin yẹn báyìí, bóyá kò rí rẹ̀ ni. Bó ṣe rẹ́jẹ̀ báyìí, bó ṣe fi gbé ta ni pé yé ẹ gbà mí o, mo ti ṣe ṣe o, kí ni kan mo ní máa pariwo torí pé ó ṣe mọ́kùnrin for the first time. Ó ní àti bí mo ṣe sáré pé láti nìyẹn, bí láti ṣe dé, mo ní láti lọ bá mi wá omi gbígbóná wá, bó ṣe bá mi gbé omi gbígbóná wá nìyẹn. Mo bá sọ pé kó jókòó lé, bó ti ṣe jókòó ló kàn fẹ́ pariwo ní akọ̀míṣùkù àgbàdo dákọ̀ sí lẹ́nu ní.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ó dàbí combination yìí méjì, ó dàbí pé tí wọ́n máa ṣe lọ́ba yìí. Wá wá wá, ṣó fẹ́ gbọ́dọ̀ tún? Àwọn ọmọ ìlú yìí àti married àti single, kókó ọ̀nà wọn báyìí, ó dúró dídì. Kò dàbí àwọn ọmọ ìtẹ̀kọ́ tẹ́ pé wàá máa gbá bí slippers báyìí ni, ó ti o lè rí kókó kékeré kan báyìí, o lè rí bẹ́ẹ̀. Àwọn ìlú yìí wọ́n bad gan.
Èmi ló ń sọ fún ni, mo jẹ́ṣẹ́ married woman kan. Tó bá sọ fún ẹ pé married woman ló ní, wàá sọ pé àìrọ́ ni, pé single lélẹ̀.
Irọ́ ni o.
Ah!
Gbogbo ẹ̀ dúró pa ni tí mo yẹ ń kó báyìí pa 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 lọ́nà ṣe pé ah, ó dà léwo, ó dà léwo, ẹ wọ́n ṣe lè ṣe ẹ jọ ẹ dákun tó dẹ̀ pé àwọn ọmọ tó jẹ́ single lẹ́kọ̀ọ́ gan gbogbo ẹ ti ṣọ̀wálẹ̀.
Fake ni gbogbo táwọn ẹ̀ jàre.
Wọ́n máa sọ pé push up bra, ọmọ mi wà tó bá ti gbọ́ ọmọ mi wà máa bílí pé ó sẹ́ẹ̀ nígbà tó bá máa délé báyìí tó bá máa tú bá máa fi kí ni lè kí ni mo ra wáyé pé bíi plaster kankan lifter ló fi lift gbogbo ẹ̀.
Orúkọ bẹ́ẹ̀ ó dàbí pé nǹkan tí what I buy is different from
No, what I order versus what I got. Bọ̀bọ̀, abúlé nídìí wà.
Ìdí abúlé gangan lọ rè jó yìí.
Ẹ tí ì rí kankan. Ọjọ́ mélòó lẹ wá tí ì lò? Ọmọ mélòó lẹ tí ì rí? Ọmọ ń bẹ nílùú òdì kejì lọ́wọ́ tó lọ́jà lọ.
Báwo la máa ṣe rí wọn?
Àmọ́ wa ọmọ ìlú iná ni wọn. Àwọn ọkọ̀ gbọ́jà lọ sí ìlú òdì kejì. Òǹgbà mi ò máa tó bí ọjọ́ 2 àbọ̀jọ́ 3 kó tó padà wá sínú ìlú. Kódà àwọn ọ̀pọ̀ sì dáko lọ.
Mo jẹ́ kó wà, jẹ́ kó wà, kó wọ́n wà, kó nǹkan tí mo mọ̀ jẹ dé.
Bọ̀ ní sùúrù, ṣé ọ̀rọ̀ bọ́ wà ń bẹ̀ ṣá?
Ó mọ, ó mọ, ó mọ, ó mọ nǹkan tí mo fẹ́.
Ọ̀fọ̀rọ̀ bọ̀ ayé ẹ̀ jẹ́. Ẹ gbà gbà gbà.
Láti má fi bàyè mi jẹ́, fi tó ayé mi ṣe. Tó ayé mi. Àwọn ọmọ bí wọ́n lè tó ayé yàn ṣe. Àwọn ọmọ tó gbé gbogbo ẹ̀ báyìí pé pa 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 ó dúró ni wọ́n máa ṣe kékeré kankan. Ó dá lé mọ́ ẹ náà máa pé tẹ̀lé ẹsẹ̀ ń jẹjẹ ọmọ.
Bọ̀ bọ̀ bọ̀, ẹni sùúrù, ẹni sùúrù, gbogbo nǹkan tá yẹn sọ, èmi ni mo ṣe ń lead.
Bọ̀bọ̀ Bọ̀bọ̀ ò lè sọ pé wọ́n lead, wọ́n ti jẹ́ṣẹ́.
Tó gbà. Èmi ni mo ṣe ń lead.
Wọ́n ti jẹ́ṣẹ́ married.
Mélòó ló ti disvirgin? Mélòó ló ti disvirgin?
Bọ̀ ìwọ ti jẹ́ṣẹ́ married.
Èmi jẹ́ṣẹ́ mẹ́ta, mẹ́ta ni mo ti.
Ẹ ṣe bí virgin nìyẹn.
Afẹ́fẹ́ kékeré ìwọ balẹ̀.
Rárá o, èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò sí bẹ́ẹ̀.
Mo wá wò ó pé bí àtàbà ti lọ, tàbá ti ń padà bọ̀. Àjàó kásán o, kásán o Àjàó.
Ìjà ló ń ti wá.
Ṣebí kíkóbó ni Àjàó kóbó, ó ṣe wá ń ṣe bí wèrè káàkiri ìlú báyìí.
Èwo lè fanú èjè kọkùnrin ya wèrè gan, ó sọ̀jú kọkùnrin kò bò lọ. Kí ló ń sọ?
Àìmọ̀kànmọ̀kàn ló ń yọ ẹ̀dá lẹ́nu. Táwọn fi ka nǹkan sí mọ́ wọ́n sọ dàṣà lọ. Tẹ̀tẹ̀ tí ó fẹ́tẹ́ láwùjọ ẹ̀fọn ayẹ̀rà fèrèkèrè ni. Torí bí rọ́bà ń gùn ni, a máa pa ní bí ọtí. Àwọn tó bá ní làákàyè lọ, wọ́n máa wòye, wọ́n máa wòye.
Kárọ̀ lé bàbá.
Matthew, Matthew.
Balẹ̀ o. Ẹ kúlé sà. Ẹ ra sà.
Ọlágbára o. Nínú ìlú yìí náà, kò yá mástà wa lábúlé.
Ẹ ra bàbá.
Láti ìgbà tó ti lọ Amẹ́ríkà báyìí, lọ́rọ̀ kò yá mástà ti kú lábúlé wa. Ti kú. Ti kú.
Ah, but balẹ̀. Amẹ́ríkà àti London nìkan lẹ mọ̀ nínú gbogbo ìlú òyìnbó.
Lẹ́yìn ìlú òyìnbó, bàbá ti mọ Amẹ́ríkà àti London, kò tẹ̀ kú bí kankan mọ́, àbí ìlú òyìnbó tún kù lẹ́yìn ẹni.
Èmi ò lọ sí Amẹ́ríkà, omi ò dẹ̀ lọ London. Netherlands mo ti dé.
Ìhùngùn gan Netherlands ogun àti ẹ̀ ti dúpẹ́ pé àtúnríra wa. Àsìkò tó ti dé náà ó mọ̀ rìn. Láti àtàwọn ẹbí ẹ̀ nínú àwọn nínú Amẹ́ríkà wọn ti dé, wọ́n ti wọnú ìlú wa, wọn láwọn fẹ́ gbé nǹkan rẹ̀ ṣe sínú ìlú wa. Mo ti ní kán wọnú ìlú lọ, kán lọ wo gbogbo ìlú, gbogbo tó bá fẹ́, bí wọ́n bá fẹ́ ṣe sí, kán jẹ́ ká mọ̀. Lọ síwájú ìlú lèmi ń fẹ́ lásìkò tèmi, kán mọ̀ pé ìlú yìí lọ síwájú. Ẹ̀mí wá tí ìwọ náà tún wá wá nísìn, ìwọ Netherlands, àwọn Amẹ́ríkà, bẹ́ẹ̀ bá wá jọ kó papọ̀, tẹ́jọ fọwọ́sowọ́ papọ̀, tí kálukú yín bá fẹ́ ẹ̀ lè ṣe ìlú alẹ́ ní lọ síwájú. Inú mi dùn sí.
That's a very good one. But Láti tẹ̀ ń sọ Láti.
Láti Èkó, ẹ ti rántí ẹ.
Okay.
Láti kẹ́lẹ́kẹ́jẹ́.
Mo ti rántí Láti. Nǹkan tó lè fẹ́ ṣe nǹkan tó dáa ni. Ara nǹkan tèmi náà lè fi padà wá sí abúlé nìyẹn.
Irọ́ o.
Nǹkan tó mú gbé mi wálé nìyẹn.
Kò máa wà wá lálẹ́.
Pé àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní community káwọ́ bá ṣe fẹ́ put things in place.
Ẹ̀yin alálẹ̀, mo mọ̀ dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lú ìdó, mo mọ̀ dúpẹ́ o. Àbó òrí bí gbogbo ẹ̀ ṣe wá jọra wọn. Inú mi dùn sí ìlọsíwájú ìlú yìí, inú mi dùn sí. Ẹ jọ pọwọ́ pọ̀ kẹ́ ẹ sì jọ gbìmọ̀ pọ̀ bí gbogbo nǹkan wọn ṣe ṣe é ṣe. Ẹ̀rọ bẹ́ẹ̀ bá fẹ́ kí n fún yín, mo dúró tì yín. Ṣé káwọn àbúrò rẹ ó gébẹ̀pẹ̀ fún àbọ̀gẹ̀dẹ̀ lọ́fẹ́?
Kò sí nǹkan tẹ́ fún mi.
Wàá gébẹ̀pẹ̀ fún
Mo ti ní sílẹ̀.
Jimoh Abe.
O lè understand nǹkan tó ń pè ní booty. So tá a bá kọ́ sọ, ìwọ kan ṣe máa sọ pé booty.
Booty. Lati lati. Lati lati.
Matthew.
Bóòni.
Bá àlàáfíà ara.
Yeah. Ṣé àwọn tí baálẹ̀ sọ pé wọ́n wá fún developmental scheme ìlú rẹ̀?
Matthew, ó yá mi ṣe ilé ṣe. Ẹ ìgbà wo ló ṣe ìlú òyìnbó tó ìwé ẹ̀ sáré kan gbogbogbò báyìí? Ẹ wọ́n lè dí mi lọ́wọ́.
All right.
Ẹ Gébúrè.
Oh yeah.
Joseph ni.
Oh yeah.
Ṣe rí àwọn méjèèjì. Wọ́n ṣẹ̀ dé láti òkè òkun bíi tiẹ̀ náà.
Really?
Ẹ yóò wá rí developmental
scheme.
Scheme ló sọ yẹn. Ọ̀n làwọn náà bá wà.
All right, good. Good. Hi guys.
Hello, how you doing?
Yeah. Oh, what's up, bro?
I'm all right. I'm good. My name is Matthew.
I'm Joseph.
Yeah, my name is Gabriel, but you can call me Gabby.
Oh, okay. So I shouldn't call you Gable just like you just did.
No.
Sorry, which country are you from?
I flew in from Netherlands.
Netherlands. Oh, wow. We are from the States.
Oh, you stayed there. So that means you just go back.
Yeah, I just got back. I just got back just a few days ago. It's actually good to have you guys around. Yeah. Kí wá ní area of interest yín láti develop nínú ìlú wa yìí?
Yeah, I'm actually interested in water project for this community.
Yeah, me, I'm interested in electricity, so I just want to give them light in this their local environment. So, tá bá bá wọn faná wọ bí, so gbogbo nǹkan tó ṣókùnkùn sí wọn, ìmọ́lẹ̀ á lè dé bá wọn, wọ́n lè máa, at least wọ́n lè ní access sáwọn nǹkan kan bí TV, wọ́n lè wà exposed.
Internet.
The internet as well, do you understand? So stuff like that.
Láti gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí is all well and good. Tí iná àti omi bá ti wọnú ìlú wa, kí ló tún kù? Àbùṣebùṣe. And I actually came around to at least add to the development of this our community as well.
Oh, that's good. That's good of you. What nice now.
Yeah, thank you guys. Yeah, it's good to have you around. Eh? Yeah, Lati Lati.
Lati.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí ṣáà ṣe sùúrù, àjọ wà ní. Ṣe farabalẹ̀. Àjọ wà ní. Àjọ ah. Ẹ má worry, I'll do the needful. Ọmọ church mi, CAC Òkè Ìbùkún. Àbí kí n tó bẹ̀rẹ̀ anything nínú ìlú yìí, kí n kọ́kọ́ wó church ìpalẹ̀ náà, kí n tukọ̀. Àbí? Ẹ̀yin guys, kí lẹ ní mo sọ?
You are right.
Yeah.
You are very right.
Oh, church. Yes.
Yeah. Okay. Yeah, this is my church.
Oh.
When I was here, I was the head choir. I was choir master.
Wow. Wow. Wow.
Yeah. Tí n bá kọrin fún yín, ẹ̀yin guys, baritone voice mi kò lẹ́gbẹ́.
Really?
Ah ah. Mo ń kọ yàtì.
Can you give us a sample then?
Kí n fún yín sample?
Yeah, sample. Then while I do the backup.
Really?
Yeah.
Okay, let's go, guys. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi.
No, bro, bro, bro. I don't know that. No, I'm not that lucky, so I can't.
Ìwọ boy, you bad gan. O ti bad jù.
Irọ́ mi o. Joe, mo mọ̀ pé nǹkan ti fẹ́ bá jù lọ. So ó ti jẹ́ iṣẹ́ mọ́ yẹn. Jọ sọ báyìí o.
Ara mi sì bù mọ́gí.
Ọmọ kékeré tó ṣojú múlẹ́múlẹ́.
Ó ti gbàbẹ̀ kọjá.
Ó ti jẹ́ iṣẹ́.
Irọ́ ni o.
Mo ti là.
Irọ́ ni o.
Ṣòjọ́ tí mò ń lá ilé tó bá bóyá ṣe kékeré. Yé! Ó wọlé jù! Yé! Ó wọlé jù! Yé! Ó wọlé jù!
Ẹ̀yin bọ̀bọ̀ yìí ó dàbí pé ẹ máa ń yọ nǹkan ṣe lẹ́yìn ìgbà wo ló ṣe lè.
Ẹ ẹ pa mi. Ẹ ṣe rí ẹ níbi tọ́rọ̀ dé gbòdò. Ó dẹ̀ pé
Ẹ bá lè fún mi padà ní.
O mọ̀ pé wọ́n ni director wa, wọ́n ló ń direct wa, so kò yẹ kó complain.
Ẹ ti bá padà jẹ baálẹ̀, kọ́lọ́ jẹ́ kẹ́ni bìí káwọn ará ìlú.
Ẹnu akáwọn aráàlú tí wọ́n bá jẹ baálẹ̀, wàá fi lè máa supply àwa ní oríṣiríṣi. Ṣé gbogbo àwọn tó ti marry àtàwọn tó ti wà kọ́ máa sọ pé wàá mandate fún wọn ni pé ìyàwó yín o, àwọn ọ̀rẹ́ mi wọ́n fẹ́ láwọn.
Kódà ìyàwó àwọn olóyè mi.
Ẹ wàá máa fi wọ́n ṣe nǹkan àlejò fún wa.
Ẹ ó ṣàṣọ mi, ẹ ó ṣe ná.
Of course.
Gbogbo ẹ̀ la máa ṣe.
Of course.
Báwo ni a máa ṣe gbogbo ẹ̀ náà? Tí ìlú kan bá bàjẹ́, a máa mọ̀ pé.
Ta ló ṣe lè
nǹkan tó lè mi ò rí lè rí o.
Ìwọ èmi ṣe ń rojú for the first time ni o.
Èmi kò rí rí o. Ẹ dúró. Ìwé ẹ̀kọ́ nínú àwọn ọmọ tí mo sọ fún yín wípé wọ́n máa lọ nájà nílùú òdì kejì. Wọ́n ní ọjà kó lọ, wọ́n máa wá padà. Ó sì tún ṣe é ṣe kó jẹ́ wípé ẹ kọ́kọ́ bá wa lọ́jà nínú ìlú wa ẹ̀
Láti ilé tó róbótó yìí, spec mi ni, èmi ni mo ní.
Orí ìdí ẹ̀ ò ti rí roboto. Iwájú ní Ẹ̀yìn rí roboto, nǹkan tó kó dùn ni.
Mo pé kò bẹ́ẹ̀ ni máa ń láì.
Hey! Àgbárí kí o tó bí o tó. Yé! Yé! Fún lílì. Yé! Big big things ni mo like ya ya ya. Ah! Láti mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe, mo gbúdọ̀ jẹ́ṣẹ́ ilé.
Àbí ọdún wà ní abúlé tí mi mọ̀. Ìrírí náà rí.
Ṣó mọ̀ kan, ṣó mọ̀ kan? Èmi ti fojú rí lábúlé báyìí. Now mo ti gbé aṣọ city, mo ti gbé sí lára. Yé! Yé! Yé!
Iṣẹ́ tiẹ̀.
Láti báwo ṣọmọ? Yé!
Ṣe bó ṣe máa ṣe.
Yé!
Ṣe bó ṣe máa ṣe láti má pẹ́ jù.
Ó yá, lọ lọ lọ.
Ṣe bó ṣe máa ṣe, ṣe bó ṣe máa ṣe. Láti ṣe bó ṣe máa ṣe. Ṣe bó ṣe ń ṣe. Ṣe bó ṣe ń ṣe.
Àgbáríkí. Arábìnrin, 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 ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Èmi ni ẹni tí láti bá yín sọ̀rọ̀ ẹ̀. So bó ṣe wá bá yín sọ̀rọ̀ tán yẹn, mo rò pé ẹ máa dúró ni, àfi bí mo ṣe rí pé ẹ ń lọ, torí ẹ̀ ni mo ṣe ní kí n sáré tẹ̀lé yín.
Orí ò gbọ́dọ̀ dúró pẹ́ nínú oòrùn. Iyọ̀ kì í tẹ́ra rẹ̀ sábẹ́ òjò. Èmi rò pé akọ tó bá fẹ́ abo dénú, á sáré lé abo ní tábo ò bá dúró.
Tẹ́ ẹ bá sáré, màá sáré. Tẹ́ ẹ bá wọdò, màá wọdò. Kódà tẹ́ ẹ bá gun òkè Olúmọ, gun tí Ìdànrè, pẹ̀kí báyìí ni màá lẹ̀ mọ́ yín. Mo nífẹ̀ẹ́ yín ni, mo nífẹ̀ẹ́ yín gidi gan.
Ẹnu dùn rò fọ̀.
Oh, I'm a man of action.
Kí lẹ wí?
Oh, don't bother. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé mo nífẹ̀ẹ́ yín. Mo nífẹ̀ẹ́ yín gidi gan. Is that yes?
Ẹni tó bá máa fẹ́ èmi, pátápátá là fọ́jú, kúmọkúmọ là á dẹ́tẹ̀, á kì í kẹsẹ̀ bodò tọ́ka tó máa pariwo òtútù o. Tẹ́ ẹ bá máa fẹ́ mi, ẹ máa fẹ́ mi tán yányán ni.
Ìyẹn ò lè, mi ò tí ì máa rí, mo fẹ́ fẹ́ tán yanyan.
Ó dáa.
Ó ti gbà. Gabi, ọ̀rọ̀ àwọn ọmọ ìlú yìí kò fẹ́ yé mi mọ́ o. Ó dàbí nǹkan tó fẹ́ máa ṣe àlùwàlà kọjá ògùn pa. Ọmọ tí mo pàdé yẹn, ó lóun fẹ́ kí n fẹ́ òun tán yanyan.
O ò ní believe pé the same thing náà ni the other lady sọ.
Irọ́ ni o.
I'm telling you. Ọmọ ọmọdé wọn báyìí pé, ah, kí lèmi fẹ́ fi ọmọ abúlé ṣe? Láwọn tó yẹ pé a kàn wá sí Naija wá jayé ni. Lẹ́yìn ká ṣe nǹkan tá a máa ṣe tọ́ka dẹ̀ jápa.
Àbí àwọn tó yẹ pé àkànwá cascos ni. Ṣé akátá mi tí mo fẹ́ sí Amẹ́ríkà ṣó gbọ́dọ̀ gbọ́ pé mò ń ṣe gbogbo orúkọ báyìí? Ó máa jáwèé fún mi straight ni.
Joe, ṣé bí wọn náà mọ̀ pa for better for worse marriage mi ní Yankee?
Àbí?
So kí ni mo fẹ́ fọ ọmọ abúlé ṣe? Ah, ọmọ abúlé bíi ti báwo? Ah, irọ́ o.
Ọ̀ fẹ́ gẹ́ tara wọn ni.
Ẹ̀yin rẹ̀, ẹ jẹ́ kí n sọ kan fún yín o. Àwọn Yorùbá máa ń pòwe kan. Wọ́n máa ní pé tá bá wo dídùn irun, a ó ra díẹ̀ wọn. Ẹ tá bá dẹ̀ wo bí ìdí abúlé bó ṣe dùn tó. Àkọ̀yàwó akátálẹ̀ o.
Oh, serious?
Ìyẹn ò lè possible.
Èmi ò lè ti torí ìdí abúlé kí n kọ̀yàwó akátá nílẹ̀. Ah, ìyẹn ò lè possible. Jẹ́ kí n ṣe nǹkan tí màá ṣe tán bí. Kí lè japa.
Ìkan tó yẹ pé àwọn akọ̀ cascos ni. Ṣé àwọn aráyè ká máa jókòó ti di abúlé kan ni? Àwọn cascos.
To be honest, ká má parọ́, ìdí abúlé. Àwọn ọmọ yẹn dùn. Tí ò bá ń ṣe pé divorce ò ń ṣe nǹkan tó easy ní Yankee ni. Ah, because kẹ́ tó sọ pé ẹ bẹ̀rẹ̀ divorce process, kẹ́ tó wá sọ pé okay, tó bá tún wá divorce tán lélẹ̀, wọ́n máa share gbogbo nǹkan tẹ́ bá ní, wọ́n máa pín sí méjì ni. Àjàjà tó bá tún wá jẹ́ kó tún ti wá bímọ. Ah, wọ́n á ní pé gbogbo nǹkan tó bá ní báyìí, gbogbo iṣẹ́ tó bá ń ṣe, ọmọ ni kó máa fi sìn, kó máa fi ṣe.
Child support, àjọṣoṣù nìyẹn o.
Ó lè tó.
Ah, mo ti gbọ́.
Ẹ wò, èmi gan pẹ̀lú gbogbo ara burúkú burúkú tó ń bẹ lọ́wọ́ ẹ̀yin méjèèjì, wọ́n ti pinnu wípé tí màá máa mú yàwó ìlẹ̀wọ̀n náà rí o. Àbí ẹ lè ti báyàwó mi sùn.
Èmi ò ní gbà yẹn fún ẹ. Inú ìlú yìí ló gbọ́dọ̀ ti fẹ́ yàwó. Mo ò ní gbà fún ẹ.
Bẹ́ẹ̀ ni, wàá fẹ́ yàwó ní ìlú. Wàá fẹ́ yàwó. Nǹkan tí wàá kọ́ ṣe ni pé kó tó gbọ́ ọmọ wa kọ́ ọ̀gá wa pé jẹ́ jẹ́ wọ́n wá ṣe.
Oúnjẹ ti rẹ o.
Léètùà.
Ǹjẹ́ ìwọ lè fi ẹnu kò mí lẹ́nu?
Bó láti ṣe?
Ìgbẹ́nu wa. No, no, ní sùúrù. Ẹnu dúró. Díjú rẹ̀.
Ìfàyàlàyà yìí, ó lè kó bá ní bẹ́ẹ̀dọ̀ kì í sí o. Ìfàyàlàyà yìí, ewu bẹ níbẹ̀ gidi, ewu bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ gan ewu ni. Kẹ́ ṣọ́ra, kẹ́ ṣọ́ra. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni kẹ́ fura. Bọ́ńbàlà yìí ó wá ṣe yẹ̀yẹ́ o. Bọ́ńbàjẹ́ yìí ó wá ṣe yẹ̀yẹ́ yìí, kẹ́ ṣọ́ra. Àwọn ohun méjì tá ń wá kiri ju ti bí lọ. Adé o ẹgbẹ́. Ká má rí, ká má gbọ́ la ò nílà. Ìdí apẹ̀rín, ìdí àràbà, ìdí orógbó àti ìdí abúlé alálàlálá. Àwọn lójú kò mú un lọ. Àwọn lójú kò mú un lọ. Wọn ò bẹ́ṣù gbẹ́gbá. Wọn mọ̀ pé gbogbo igi kọ́ ló ní bá máa ń gùn o.
What am I doing here? Ah, orí igi. Ah. Báwo ni mo ṣe débi? Ah, Joe. Ah.
Kí lèmi ń ṣe ń bí? Or I should be asking you that. Ah, kí ló dé? Ṣé o lọ swim ni?
Kò yé mi o.
Àti pé tó bá tiẹ̀ fẹ́ swim, ṣé o swim taṣọtaṣọ ni?
Gábì, kò yé mi o. Ṣebí ọmọ tí mo gbé lọ sùn lánàá, bí mo ṣe bára mi lórí omi, kò yé mi.
Ah, ọmọ tó gbé lọ sùn lánàá, ó bá rẹ lórí omi. Ṣé kò ń ṣe pé nǹkan tá à ń lò tí fẹ́ máa worry wa? Because èmi náà mo gbọ́mọ sùn lánàá. Ìgbà tí mo dẹ̀ gbọ́mọ ẹ̀ sùn tá a bẹ̀rẹ̀ sí ń ṣeré, ó dé level kan mo báyìí pé ah, agbára ọmọ ìfẹ́ le ju tèmi lọ. So tí mo ṣe lo overdose stimulant nìyẹn, kó báyìí pé stimulant yẹn ló ń worry wa o, kó báyìí pé ló ń ṣe wá báyìí o.
But Gabi, stimulant lèmi náà lò, the same thing mo lò. But stimulant la lò, kì í ṣe alcohol. Bó ṣe wá àìwá báyìí, I don't understand.
Bọ́ kí ló ṣẹlẹ̀? Ṣé òun tọ̀ sára ni?
Ah, mo ti jáde.
Ẹ kẹ́ kó ṣe ìtẹ́gbàdì mo sọ̀rọ̀ dẹ́rì. Mo sì wá ń wáyé kiri náà bá. Ibo lẹ wá gbà lọ? Ẹ sì ń yọ mí lẹ́nu.
Láti.
Wá. Ọkọ̀ lùdò ni. Ọ̀sìn rin.
Láti kò yé mi o. Ọmọ tí mo gbé lọ sùn lánàá, bí mo ṣe bára mi lórí omi, kò yé mi.
Oh,
I don't understand, kò yé mi.
Even èmi gan, mo kàn rí pé mo bára mi lórí igi ni, torí èmi náà gbọ́mọ sùn. So tí mo ṣe bára mi lórí igi gan kò yé mi náà, mo kàn rí pé mo bára mi lórí igi.
Ẹ̀yin ara bí ẹ sì jáwọ́ nínú ìmúkùmù, ẹ sì ń dínkù, ìmúkùmù ti ń pọ̀ jù o. Torí kò yé mi. Ó gbọ́mọ sínú yẹ̀wù, ó bọ́mọ sùn, ó bára rẹ nínú omi láì ṣe yẹmọja. Ìwọ gbọ́mọ sínú yẹ̀wù, ó bá òun sùn, ó bára rẹ lórí igi láì ṣọ̀bọ. Ọ̀tọ̀ tí ẹnì kan tí èmi torí rẹ̀ wá yín kiri.
Láti, kí ló fẹ́ rí wa fún?
Gẹ́gẹ́ bí àdéhùn wa, èyí lẹ ní àpàdà síkò. Ẹ sì mọ̀ pé ẹ ti ṣèlérí fún mi tẹ́lẹ̀ pé Èkó làwọn ti ṣọdún. Ọdún rẹ̀ ó ti kù sí dẹ̀dẹ̀.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni.
Láti Èkó ni a ní àti máa ṣọdún tẹ́lẹ̀ bọ̀, àwọn ọmọ ìlú yìí dùn, wọ́n dùn, àlè fún wọn lẹ̀ báyìí. Mo wá wò bí a ká lo 3 more days sí, àbí kí ló fi ga?
Wo Joe, òótọ́ ló sọ. Ah, àwọn ọmọ ìlú yìí dùn. Ah, kí ló dé? Àwọn ọmọ ìlú yìí wà juicy gan. Ṣó tẹ̀rí lè tí mo gbé last yìí? Ah, water bed work ni. Ṣorí mo ṣe ń ṣe báyìí, mo ń bounce lórí ẹ̀ ni. Mo ń bounce lórí ẹ̀, tó bá tún dé stage kan, màá tún torí mi bọ̀ pé kí ni mo kọ́ báyìí pé ah, ìgbádùn yìí pọ̀. So èmi máa suggest pé bóyá ká lo one more week lábúlé.
Better.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà ni, òun tó tì í, àmọ́ ẹ mọ̀ pé obìnrin ń gbó sínú yín. Àmọ́ kọ́mọ ní àmọ́ lọ́jọ́ mi ẹ mọ̀ mo ṣe béèrè báyìí mọ́. Ibo ni kí n mú wá yín sí? Àyà mi sì ti já, ẹ sì mọ̀ pé mi ní gẹ̀ẹ́sẹ̀ kan lọ. Ṣé ẹ ó tún gbélé lọ́wọ́ mi? Kó gún ṣẹlẹ̀ ẹ sì ṣé bí mi ti débẹ̀ rè?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kó ṣe pé àárín rìn gbèrègbèrè náà bọ́.
Ìwà náà.
Ẹ bó ṣe mọ̀ pé kinní yìí kò nílé, ibi tó bá káyàn mọ́ náà lèèyàn máa ti.
Wọ́n ti lò.
Ìwọ náà rí kó ṣe báyìí. Tó bá ti di pé ó ti dry, wà á kọ́ ṣe báyìí ni.
Ọmọkọ́mọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Bàtà ti ń kọ́.
Máa lọ wọ bàtà mi lé.
Ṣé Odò ti gbé bàtẹ lọ kẹ̀.
mo gbọ́dọ̀ kó tó gbé lọ.
Ìwà burúkú lẹ wò. Ó sì wá ń wá yín kiri.
Láti pẹ̀lẹ́. Ẹ kò.
Láti tí lọ bá mi kó mi wá nu mọ́tò.
Church.
Gbẹ́ngbẹ́ mi.
Tó gbọ́ wèrè. Ó tún mọ́ mi sí. Pẹ̀lú ọdún kí omi tó ti múlẹ̀ yìí. Ṣé gbogbo omi tẹ kọ́pọ̀ látẹ̀kọ̀ ẹ̀yìn ló pariwo? Ẹ àbí? Jọ́ lálóru ni. Àbẹ̀wò àgbà kò ní ọ ni. Jọ́ ya wèrè ni. Ẹ bákan ló ní oòrùn ẹ wọ́n ní kí wèrè tó ń jẹ.
Láti fi mí lẹ̀ jẹ́ ń jẹ́gi o.
Ẹ máa gbọ́rọ̀ wèrè lẹ́nu ẹ̀jẹ̀ kó jẹ́gi. Láì ṣe ká kó jẹ́gi. Ẹ má dẹrù bà mí. Àbẹ̀wò ni wèrè yẹ ẹjọ́ ẹjọ́ ẹ mú mi ṣeré ni. Ṣé ẹ wá ìrìn mi ni? Èwo ni jẹ́gi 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 tí wọ́n náà ṣe tó ṣe mú mi mú mi mú mi. Èwo ni jẹ́gi mú mi jẹ́gi mú mi. Tọ́jú gbàgbé gbígbé ọwọ́ rẹ̀.
Màá mú mi o.
Fún mi nígi, fún mi nígi, fún mi nígi, mo fẹ́ jẹ́gi, jẹ́ jẹ́gi o.
Mo fọ́ mi sí o.
Jẹ́ jẹ́gi o. Jẹ́ jẹ́gi o. Jẹ́ jẹ́gi o láti. Láti fún mi nígi, mo fẹ́ jẹ́gi. Fún mi nígi, mo fẹ́ jẹ́gi.
Ṣe rí iṣẹ́ kọ́tà tó ń ṣe, Wọ́n ti kọjá ìlú wa, wọ́n ti fẹ́ ṣe dé Ìlàṣẹ.
In fact, by the time tá a bá máa fi parí àwọn estate tá à ń kọ́ lọ́wọ́, ó tún máa mú ìtẹ̀síwájú bá ìlú yìí. And more so, ó níbì kan tí a check ibẹ̀ yẹn, mò ń ronú pé tá a bá máa fi kọ́ private polytechnic, ó tún máa fún àwọn ọmọ ìlú yìí ní opportunity tó dá sí.
Yeah, kódà engineer, àwọn ọmọ ìlú wa kan wà ní inú ìlú ìbáyìí and they have their personal project. Wọ́n fẹ́ ṣe water project, wọ́n fẹ́ fi bọ́ọ̀ sáàrin ìlú káàkiri.
That's good.
Then electrical project as well, and with their own project, táwa náà dẹ̀ ní plan láti ṣe nǹkan. Iṣẹ́ táwọn fẹ́ ṣe yẹn, ó máa facilitate.
Yeah, ó máa really
Matthew.
Báyọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Balẹ̀ ọ̀ká.
Ṣe rí gbogbo ohun tẹ́ ń ṣe, orí mi ló kún tẹ́ ń bá mi fà. Ìdùnnú tèmi ní rí lásìkò mi làwọn oríṣiríṣi ìlọsíwájú ló ṣẹlẹ̀ ńlùú yìí, ṣé kò tọpẹ́ fún mi? Ṣùgbọ́n náà ìbú àlọ́ ta wọn tàbọ̀ tànú ẹ o, wọ́n bá ṣe ń yìn mí, bẹ́ẹ̀ náà wọ́n mọ yẹn ẹ̀yin náà o. Bó bá ṣe pé wọ́n ń bú mi náà ni, bẹ́ẹ̀ náà wọ́n mọ bú ẹ̀yin náà o. Ṣùgbọ́n ẹ wà ní jẹ́ bú mi. Mo wá fẹ́ kí ìwọ náà kó jẹ́ kí àwọn Láti àtàwọn ẹbí ẹ̀ kẹjọ ríra yín dáadáa, kẹtún sọ̀rọ̀, kẹ sọ̀rọ̀ sí kí gbogbo nǹkan tẹ́jọ fẹ́ ṣe yẹn kẹjọ mọ̀, kí ìlọsíwájú yẹn àti gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe kó lè yà ní kíákíá kíákíá.
Ẹ bẹ́ẹ̀ wá ṣe sọ yẹn gẹ́lẹ́, exactly bí wàá ṣe sọ yẹn, mò ń lọ sí ilé wọn tààrà.
That's good. That's good.
Bí ṣe sọ náà làwọn ṣe.
Bẹ́ẹ̀ náà lẹ́sìn máa ṣe. Ẹ sọ rere ẹ wọn.
Sọ fọmọdé kó má dẹ́tẹ̀ o. A kì í sọ fọmọdé kó má dẹ́tẹ̀ o. Àmọ́ tó bá lè, tó bá lè, tó bá lè, tó bá lè, tó bá
Mo ti jí mi o.
Guys.
Gbogbo ara mi ló ń ṣó mi báyìí o.
Bá máa ṣe rí nìyẹn, bí tóun ṣe wù koríko, bẹ́ẹ̀ lélẹ́yìn náà ń jí mi lọ, kò yé wa.
Ìwọ ń wu koríko, ìwọ ń sun mi lára. Ẹ̀yin guys, ṣé ìjọba ẹ̀ tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kẹ́ tọwọ́ bọ̀? Ṣé ìjọba ẹ̀ lọ ṣẹ́ṣọ́?
Bro, what do you mean ṣẹ́ṣó? What do you mean ṣẹ́ṣó? No, what do you mean ṣẹ́ṣó? How do you say anything like that?
Gẹ́gẹ́ bó o sì gbádùn oṣù sàn. Pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ̀, òyìnbó wèrè ló ṣe sọ kiri.
What is ṣẹ́ṣó?
Ṣẹ́ṣó means money ritual, so that's what I say.
Oh, no.
Ah, ṣẹ́ṣó, ah, tọwọ́ bọ̀ anything.
Tẹ́ ẹ̀ bá ti ṣẹ́ṣó, tẹ́ ẹ̀ dẹ̀ tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kẹ́ tọwọ́ bọ̀, ẹ kí là ń dúró ṣe?
Wọ́n ti gún gíré kọjá ewé. Wọ́n ti gún gíré kọjá ewé. Dalẹ̀ bá mọ̀ ní ẹ̀ ò bá má ti ṣe. Òkè tí yín dé máa látẹ̀ ká ọmọ yìí.
Ẹgọdà, ẹgọdà.
Kí lélẹ̀? Ẹ mọ̀rẹ́ o. Èmi ò lúwo eléyìí o. Láti kí ló dé tó jẹ́ bílẹ̀ ń gbé bọ̀?
Ẹ ti tún bí wá ní ìbéèrè, ẹ jẹ́ kọ́lọ́kọ́ lù ní.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ wò, ilé ìwé gbèmí, ilé ìwé gbèmí ní ẹ máa kó wọn lọ. Ilé ìwé gbèmí. Ah, kíá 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 kíá.
Ẹ sọ fáwọn tó bá ní lọ́kàn kan ṣọ́ra.
Balẹ̀, ẹ ṣàánú mi. Kí lélẹ̀? Tẹ́lẹ̀ wọ́n, tẹ́lẹ̀ ṣé ó wàá fáwọn ẹbí rẹ lẹ̀? Ilé ìwé gbèmí, ilé ìwé gbèmí.
Kó ṣọ́ra. Kó má padà wá lóhùn ẹbí ẹ̀ ṣọ́ra. Yàgàmàtà ní àìmí yàgàmàtà.
Kànnàkànnà já tó ń tòwú, irin já, mo sì fẹ́ fi irin so. Oṣó àjẹ́ ẹlẹ́bọlógún, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní kíbi tẹ́ ẹ bá wà, mo fẹ́ kẹ́ wá jẹ́ mi ní mèsì awo wọn ló tù ìfẹ́. Mo fẹ́ fi gílùgí, mo ṣe tán, mo fẹ́ gbóhùn gi. Mo fẹ́ fi ọ̀pẹ lu ọ̀pẹ, mo ṣe tán, mo fẹ́ gbóhùn ọ̀pẹ. Lónìí náà ni wọn fẹ́ kọ́ dọ̀la.
Mo fẹ́ mọ̀ pé màlúù nìkan ẹranko tí máa ń sun bí mọ́tọ́. Lákàyè o, lákàyè ọ̀sùnmọ̀lẹ̀, ẹja mọ olúwọ̀nrán kó gbọdọ̀ tí rótòjò tẹ̀rù òòsàtà lágbẹ̀dẹ fomi kàn táwọn aláìmọ̀kànmọ̀kàn fojú di Ògún Ògún wọ́n á ṣàánú wọn, wọ́n á ṣàánú wọn. Alágbẹ̀dẹ ò gbọ́dọ̀ fẹ́gún lọ́wọ́, eégún ò sì gbọ́dọ̀ gbowó lọ́wọ́ alágbẹ̀dẹ. Èyíkéyìí tó bá dánwò bẹ́ẹ̀ ó ti rugi oyin. Mọ̀mọ́ pọ́ méjèèjì wọ́n ti rugi oyin, àmọ́ bí tọ́rọ̀ náà ti rújú, mo fẹ́ mẹ́nu ọ̀nà bẹ̀. Kékeré rọ̀ gbọ́dọ̀ lọ sáyìnyàn, àwọn àgbàgbèrà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Ṣákì mọ́mọ́ tó lóró, Ìjẹ̀bú ni mọ́mọ́ tó lépè, Àwùjalẹ̀ ni mọ́mọ́ tó làṣẹ. Oró tó ń bẹ ní Ṣakí ẹ wá tàtí wọn ká wá gbóhùn mi. Èpè tó ń bẹ ní Ìjẹ̀bú mo ní ká máa dẹ̀yìn bọ̀. Àṣẹ tó ń bẹ lẹ́nu Àwùjalẹ̀ ọyẹ púrúpọ̀, ọyẹ púrúpà, ọyẹ sáré tètè kẹ wá jẹ́ mi ní mèsì ní mèsì. Àwọn wọn ló tu ibẹ̀. Alákẹ́dùn ni mọ́mọ́ tó mọ́ níyàn, oníyàn lọ́mọ alákẹ́dùn. Àwẹ̀rẹ̀mẹ̀gún ló bí ọlọ́kà, ọlọ́kà lọ́mọ àwẹ̀rẹ̀mẹ̀gún. Adébáfún kékeré ẹlẹ́yẹ, ẹyẹ níṣe, àgbàlagbà ẹlẹ́yẹ, ẹyẹ níṣe. Àgbọ̀dọ̀ bólókùnrin ẹyẹ kan lórí ìtẹ́. Táyọ̀dẹ́ bá patí kọ̀ lágbóhùn ẹyẹ lóko. Ẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀, ní gbogbo lẹ̀kílẹ̀, ní gbogbo lẹ̀kílẹ̀ lọ́wọ́ àwọn ẹyẹ ní àgbààgbà ló tún bẹ̀. Òní ògúndógúndó mọ kọ́kọ́ bá wọn jẹ nínú yín, àròsẹ bẹ́ẹ̀ tiẹ̀ bá wọn bù jẹ níbẹ̀. Ṣebí gbà dáadáa ní gbómi fún mi. Eégún lé lápọ̀tún, abọ̀rìṣàlẹ̀ lápòsì, wọ́n wá pa kiri mọ́tò sí jàwọ́. Wọ́n fẹ́ jẹ́ ìjọba. Bọ́ọ̀lù ọ̀rọ̀ náà ṣe jẹ́ gúnugún. Oore ló ṣẹ́jọ́ kìíní àná tó fi pa lórí. Ẹ̀bùn ayé ló gbé lọ. Bóòlù ẹbọ tí wọ́n ṣe jẹ́. Ó fún ni ọgbà. Ìwọ́dà. Sórí àwọn méjèèjì, ọ̀rọ̀ wọn ti látán bọ́gí, ó látán bọ́gí, ó sì gbẹnu tán. Wọ́n ti jà mọ́lá ọ̀rọ̀, wọ́n sì ti lògbé àwọn méjèèjì. Sọ́fẹ́ gbọ́, wọ́n ti lọ rèé rẹ̀ kọ́ bí tápẹ̀rẹ̀ ti gbéga. Ọ̀ká ò gbọ́dọ̀ jọkà. Àwọn méjèèjì wọ́n ti lọ rèé bọ́kà nínú ọ̀ká. Ó yẹ kó ọmọ pọ́ká ti jẹ nǹkan tó jọkà lọ ni. Ọbẹ̀ sọ̀rọ̀, ọbẹ̀ sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́, kára ó lè balẹ̀ kó àgbà. Ẹ wo bí ẹ fọkàn yín balẹ̀, nǹkan kan ò ní í ṣẹ̀mí yín. Ẹ má káyà sókè o. Ṣé ẹ rí sẹ́tẹ̀ ẹran mi, mo ti jẹ́ kọjá àbí tẹ́ ẹran mi. Béèyàn bá ló lófòfó ṣe, kò yẹ kó tún bẹ̀rù. Ó yẹ kó mọ̀ kó fòfó jẹ́ kọjá àbí tẹ́ ẹran. Ẹ wá ń káyà yín sókè. Kára ó lè, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ wá ráwọn ọmọ méjèèjì ti bí tẹ́ ń torí wọn tẹ́yìn olójú oorun? Ẹ jẹ́ lọ rèé sùn. Wọ́n ti forí jálé agbódi dandan ká gbọ́n ta wọ́n. Wọ́n ti tọ́ soso ní dandan ká rí soso. Sẹ́yìn ọmọ pé bọ́mọdé àtàgbàlagbà bá sáré wọnú ẹ̀kún làbẹ́làbẹ́, tẹkúntẹ̀jẹ̀ nìyẹn wọ́n bá bọ̀ ọbẹ̀ yìí. Àwọn náà fa jọgọdí. Ìdí nu tí jọgọdí ṣe jálé wọn lórí. Ọ̀dà ẹ jẹ́ gbé bàbá ìfún yín kó lè máa yé yín. Wọ́n sọ̀tàn kan fún yín tẹ́ ẹ̀ mọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ inú igi àti ọ̀rọ̀ inú omi, àwọn méjèèjì ọmọ jìnnà síra wọn. Bọ́n ṣe jọ wà lélẹ́yìí. Bọ́rọ̀ inú igi bá ń sọ̀rọ̀ tí tinú omi ọmọ gbọ́. Bí tinú omi bá ń ṣèpàdé, tinú igi ó wà ń bẹ̀. Àwọn méjèèjì jọ ń ṣe ní àfi bí ọmọ ìyá tí kan ò bá rí kan, ìkan ò ní sùn. Bí kejì ò bá rí kejì, kejì ò ní jẹun. Ìfẹ́ yìí pọ̀ láàrin ọ̀rọ̀ inú igi àtọ̀rọ̀ inú omi. Nígbà tó wá dijọ́ kan lọ̀rọ̀ inú igi bá wọ́ ọmọ tiẹ̀ tì.
Kọ́wọ́ mi kásẹ̀ ẹ̀mí. Ìyá laka agùn, bàbá laka agùn. Kí ló ṣe yín tẹ̀ ń dórúkọ kàkà kábáyé? Wọ́n ń pẹ́ laka àní. Níbo ni laka gbé wá? Wọ́n ń bẹ ní ká kẹrìndínlógún. Níbi tó gbé fàṣà kámúra. Ìdẹ́jọ́ ká lọ. Wọ́n lọ ń fẹsẹ̀ para ká. Akáká ojú kọ̀ǹkà ò ṣe é gbámú. Ejò kò rìn kókó mọ́ lẹ́yìn yọ̀ọ̀yọ̀ lọ́rẹ̀ ẹ jẹ́ kó. Ajá fún tèrè nàgì. Ìjọ pẹgbẹ̀rún ọdún lógún ní ayé. Àwàdà kúdìrí orí ọ̀tá. Níṣẹ́ lára kò rìn. Ṣàṣàrà.
Ọmọ mi dà, kótó kiri dà.
Kótógìrì dà.
Mímọ́ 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 mímọ́.
Kótógìrì dà. Ọ̀ṣúnjùmọ̀bí. Ọ̀rẹ́ rẹ̀ dà. Kótógìrì dà.
Ó pẹ́ tí mo ti ń ṣàkíyèsí Kòtògìrì. Ó dàbí ẹni wípé nǹkan kan ń yọ Kòtògìrì lẹ́nu. Kòtògìrì máa lọ ń yọjú wo àwọn ọmọ ẹ̀dá ènìyàn, pàápàá jùlọ àwọn ọkùnrin àárín wọn. Yálà wọ́n lọ tọ̀ ni, tàbí wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀, tàbí wọ́n lọ wẹ̀ lódò. Nǹkan kan ń bẹ lára àwọn ọmọkùnrin ọ̀hún tí Kòtògìrì máa lọ ń yọjú wò.
Bẹ́ẹ̀ni, èmi yóò ṣàkíyèsí bẹ́ẹ̀ pé wọ́n máa ń lọ yọjú wo àwọn ọmọkùnrin ẹ̀dá ènìyàn. Kótógìrì!
Olúùgì o!
Kótógìrì dà!
Àlùjọ̀nú tí ń gbénú igi sọ̀rọ̀, àlùjọ̀nú tí ń gbénú igi sọ̀wọ́. Ó bá dákú dáàbọ̀ kò fi èdè nu, kò fi èdè gbogbo ara. Àlùjọ̀nú tí ò bá bí nínú ìwé rẹ̀ pọ̀ rẹpẹtẹ. Lọ́jọ́ kìíní àná tó lùgì ń tọdún ọ̀nà bọ̀. Àṣà ń sá, ìrókò ń sá, igi obì ń sá. Mo pé gbogbo igi ló forí balẹ̀. Gbogbo igi ló forí balẹ̀ fọlùgì. Ó bá dákú dáàbọ̀ kò fi èdè nu. Olúùgì ò bá dákú dáàbọ̀ kò fi èdè gbogbo ara.
Ṣé wàá rí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, òní Olúùgì ọwọ́ àlọ́ rè ránṣẹ́ sí Kòtògìrì wò. Bọ́n fẹ́ rán níṣẹ́ kan, ó sì gbọ́dọ̀ jẹ́sẹ́ náà fún un.
Fún eléyìí tí o ṣe yìí, wàá wá lọ sí ìlú àgbẹ̀dẹ ní òde ayé. Wàá lọ pa wọ́n run gẹ́gẹ́ bí a ti pa àbà mẹ́rin tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn run. Wàá pa ọmọdé, wàá pa àgbàlagbà, wàá pa ọkùnrin, wàá pa obìnrin, gẹ́gẹ́ bí àwọn náà ti ń pa wá run. Tí wọ́n bá fẹ́ kọ́ ilé, wàá gé igi, wàá dínà mọ́ omi. Fún ìdí èyí, kó wá lọ jẹ́ kí igi wó lu ilé wọn pa, kí omi gbé ilé wọn lọ, kí wọ́n má kú ìkan. Ọ̀ṣúnjùmọ̀bí o.
Ó Olú igi.
Wá tẹ̀lé Kòtògìrì wò lọ sí ìlú àgbẹ̀dẹ tó lọ jẹ iṣẹ́ tí a rán.
Ẹ lẹ́yà wa.
Pẹ̀lẹ́, bóò ni?
Mo wà yá wa.
Ọjọ́
15 ni.
15.
15 yà wá.
Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní bẹ́ẹ̀ lè pẹ̀kúlù bẹ́ẹ̀ lè pèsú o. À ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ni. Yeah! Yeah! Ah! Oríire.
Kí ni wọ́n dùn o?
Ìsọ fún ọ.
Ṣùgbọ́n ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe mọ́ jẹ, odò ọba ò ṣe kán lù. Kí la wá ṣe sọ́wọ́ ẹ̀ tó lu igi bẹ̀ wá báyìí?
Á yàpá ni, á tàpá sọ̀rọ̀ olùkì. Bẹ́ẹ̀ ni, ká bá lè darapọ̀ mọ́ àwọn tí ń bẹ ní àyìn, ká mọ gbádùn tá à ń gbádùn yìí. Ṣé á jẹ́ yòókù?
Nǹkan máa ń bẹ lábẹ́ ọ̀run o.
Lọ́pọ̀ ibi tẹ́ ẹ bá rí nàdé ibẹ̀ lẹ́ sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ wá rí kòtò gìrì wò àti Ọ̀ṣúnjùmọ̀bí lùkálùkà yìí ti wá dùn máwọn náà. Náà bá gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n gbàgbé iṣẹ́ tí olúgi tọ́ràn wọn náà bá kọ̀ tí kún sí náà bá ṣèjọba títí wọn lọ́tọ̀. Àwọn wèrè méjì lẹ́yìn kọ́rọ̀ wọn sọ́kàn yìí, ṣáà mọ̀ wípé àwọn onílẹ̀ ni wọ́n bá wa mú wọn ni nítorí ètùtù tá a ti gbé, ètùtù wa ló gbà. Òun lọ méjèèjì yìí ṣe wọnú ìlú wa tí wọ́n parọ́ fún yín pé wọ́n fẹ́ wá tún lù sí, tán wá sọ àwọn ọmọ tí wàá dà sọ́mú mọ́ mú wọn kọ̀ọ̀kan. Ṣé ẹ wá rí kòtò gidi wò àti Ọ̀ṣúnjùmọ̀bí, àwọn ti lérò pé àwọn ti lọ́kọ táwọn jọ máa gbádùn ara àwọn dọjọ́ alẹ́. Nígbà tí wọ́n ti wá rí i pé àwọn méjèèjì ọkùnrin yìí fàwọ̀rajà ọkùnrin ni wọ́n, ológbògbò wọn kàn fẹ́nu kan yọ̀ kó sì sá lọ ni wọ́n sì wá jẹ́wọ́ agbára tí wọ́n ní náà ṣe sọ̀kan di kọ́ máa sun mi òkú èsì làágùn yọ kàn máa sun mi lára ni. Ṣé wá rí kejì tóun ń hun koríko la bí ó ṣe mọ òun nù, tó bá yá ẹ̀ ní rí ara rẹ̀ mọ́, igbó nìkan ni ó bò ní gbogbo ara pátápátá. Tó bá wá tásìkò kan yóò wá gbẹ wọ́n sórí igbó yóò dìgì. Wọ́n ṣe kọ́ tí wọ́n lu ó yẹ kẹ́yìn ọmọ dúpẹ́ ni pé lu òtúmọ̀ yín lórí tọrẹ bọ wá fún ẹbọ wá dá ọ dájú ilé ọ̀run. Wọ́n forí kó jọgọ́ ní ìlú wa ni. Ṣé ẹ mọ̀ pé ìlú lọ́rọ̀ wọn ní sẹ́kísẹ́ o?
Ìyá lálẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Àmọ́.
Àmọ́ kí tó ní olúwa mi. Ẹ fà mọ́lẹ̀, ẹ jẹ́ kó ọmọ burúkú ọmọ tẹ̀lé kejì ẹ lọ, ẹ fà mọ́lẹ̀, ẹ fà mọ́lẹ̀.
Wọn ò mọ̀ rírú eléyìí rí o. Ẹ̀yin ọmọkùnrin, ẹ dákun, ṣé n tẹ́ ẹ bá mi sọ pé ẹ fẹ́ wá ṣe nínú ìlú wa, ṣé òun lẹ̀ ń ṣe?
Ó burú.
Ọ̀rọ̀ yìí mọ̀ yà mí lẹ́nu.
Ó burú.
Ẹ̀yin ò mọ̀ pé bẹ́ẹ̀ èèyàn bá wẹdò títí tí bí ò bá tètè dẹ̀yìn, ìgbà wo ni ò ní pàdé olúwẹ̀rí?
Eléyìí tí ẹ ti pàdé rẹ̀. Eléyìí Ó ti pàdé rẹ̀.
tó pàdé olúwẹ̀rí. Bí èèyàn bá sì ń dàkòtó tó ń tàkòtó tí ò bá sojú dé, kò dìgbà wọn bá fẹ́ sọ fún yàn kó tó mọ̀ pé kòtó tí mò ń ta ìṣájú dé.
Àfojú rí.
Ẹ wọnú ìlú wa gàṣà àtìyàwó ilé àtàwọn ọmọ wa, ẹ kàn ń gùn wọ́n bí ẹṣin, ẹ ń gùn wọ́n bí ẹṣin, ẹ ṣe wọ́n ṣílá ṣíló ṣílá.
Ó burú o. Ó burú o.
Ṣé àdéhùn tẹ́ bá wa ṣe pé ẹ fẹ́ wá ṣe nù ìlú yìí nìyẹn? Ẹ rò pé ẹ lè ṣe kẹ́ ẹ mú jẹ. Àwọn alálẹ̀ ìlú ló bá wa dájọ́ fún yín báyìí.
Exactly. Àwọn alálẹ̀ ìlú yìí gbèrú wọn látẹ̀yìn.
Àwọn ni.
Wọ́n gbèrú wọn látẹ̀yìn.
Àwọn tó sọ̀rọ̀ dà. Ìwọ mi ó di jimijimi. Ìwọ di igi inú igbó tí ń wu koríko káàkiri. Ṣe é ráyè yín báyìí? Kò wá dùn mí o. Bí ò bá ṣe èèyàn tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, ṣe ló ríra lọ́wọ́n. Kíní burúkú, kíní dé, kíní burúkú jágajàga.
Ọkọ ìlú.
Tó lóun làtí.
Ṣé wẹ́rẹ̀ lẹ́sẹ̀? Olóbùkún mọ̀lẹ́lẹ́ olórí búkú ọmọ tó fàgún mú gàrí. Aláyé rósírósí àṣìnáwó mọ̀rẹ́rò.
Ṣé yóò mọ̀ pé béèyàn bá tiẹ̀ ṣe rí náà ìwánú rẹ̀ ń rí? Ẹ wò bó ṣe rí jágajàga. Kíní kan tó dàbí kọ́kọ́rọ́ gọ̀ǹgọ́ tó fi ń lu ìlú.
Àbọ̀ abálọ̀rọ̀.
Ó mà ṣe o, ó lè má dójú tì yín.
Ọkọ ìlú, ọkọ ìlú. Ṣé ẹ rí nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ fún yín ni pé ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́gì, èèyàn tó sì já síbẹ̀ náà Elédùmarè òjò dá lápá. Ẹṣin kò tiẹ̀ lórí eré, àgbò kò tiẹ̀ lórí kíkàn, ẹ gbọ́, ajá kò tiẹ̀ níbi gbígbó, wọ́n ti kó tí wọ́n.
Òun wò mí ni.
I'm shocked and surprised gbogbo wàtẹ̀wù yìí because oh my goodness. Guys, mo wà disappointed o, sincerely. Ẹ máa ma gbé la abroad, ẹ máa ma abide by their rules lọ́hùn. Ẹ nílé rúfin níbi tẹ̀ tí ń bọ̀, ẹ máa wá débí, ẹ máa ma ṣe bálabàla.
Ẹ máa sọ pé Nàìjíríà ò dáa. Ẹ àwọn ìwà burúkú tẹ̀lé ń wí, ó pẹ̀lú nǹkan tó ń ba Nàìjíríà jẹ́. Ẹ̀yin nìkan lẹ máa sọ pé ìjọba ò dáa. Láti ọ̀dọ̀ tí yín kọ́, ẹ wo nǹkan tẹ̀ ń ṣe. I don't know, wálẹ̀.
Awo, tí o tiẹ̀ rí ibi tọ́rọ̀ dé yìí, onílùú ò ní fẹ́ kílùú ẹ̀ tú. Èébú àlọ́ táwọn tàbọ̀ tànà ẹ̀ bá àti ẹ̀ wo ti gbogbo nǹkan, jẹ́ ká wo ti ọmọ wa jágajàga tó mú wọn wá. Dákun, bàbá ṣe rẹ́rọ̀ ẹ̀ fún wọn, tábà ṣe sọ̀rọ̀ wọn, dákun jọ.
Ọ̀rọ̀ ẹ̀yìn kí ni baálẹ̀ tó ń sọ lẹ́nu yìí? Ọ̀rọ̀ wo lẹ́sìn? Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ bíi téèyàn bá gbà kùkè nígbà sọ̀kalẹ̀. Ẹ nífura ní sẹ́ẹ̀mọ̀ kórí lẹ́jà tí mọ́ bàjẹ́. Ẹ̀yìn lẹ́jà tó bàjẹ́ láti ìwúrí, orí lẹ́jà tí bàjẹ́. Ẹ wo bí ayé àwọn eléyìí ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́. Sẹ́ẹ̀rẹ́lẹ̀ gbogbo tó ń bẹ lábẹ́ rẹ̀ bó ṣe rí rẹ̀ bí igi kò lé kò sí rọ̀. Wèrè yìí mo ní kí wọ́n wẹ̀ fóun lánàá nígbà tí wọ́n bọ̀ sókòtò rẹ̀ baálẹ̀ ìtọ́ bẹ lábẹ́ rẹ̀ kò tó rẹ̀ kò jù báyìí lọ mọ́. Ṣe ló yín òrò, ṣe ló yín òrò. Ṣe fẹ́ gbódòdó ọ̀rọ̀? Ẹ jẹ́ kí wọ́n tì wọ́n gbogbo ẹ̀wọ̀. Ẹ mọ̀ kọ́ ha bẹ́ẹ̀ bá tó wà lè ṣèyún, bóyá kẹ́ ẹ dá wọn padà sí kòbí tí wọ́n ti wá. Èyí tó ń jẹmi kọ́lọ̀ rẹ̀ máa jẹmi lẹ́kọ̀ọ́. Ṣe ti gbọ́? Ṣe mọ̀ pé wọ́n lókun wọ́n sì lọ́sà mbẹ́, omi ọmọ pọ̀ sí ni. Ṣe wá rí léyìí bó ṣe wá ẹgbọ́n lọ sọ́mọ èlì yìí sọ ibi tá ti ń tagi wọ́n bá sì ń wugi láà káwọn ọmọ ọ̀fà kan máa fi kọ́lé ojú báyìí lọ.
Ọmọ wa tó wá mú wọn látọ̀hún wálé, tí o mọ̀ pé wọ́n ó béèrè ẹ̀ lọ́wọ́.
Èwo lọmọ yín? Ọmọ yín.
Ẹ jágajàga kẹ̀kẹ́ bàjẹ́ ò ṣeé tò.
Mo fẹ́ béèrè ẹ náà ẹ̀yìn ọkọ̀ ọ̀lú ẹni sùúrù, ẹni sùúrù. Òṣòrí burúkú mọ́ tilẹ̀ tẹ́lẹ̀ ni àbí wọ́n ṣépè fáwọn ará ilé yín? Kí ló rò gan? Olúwa mi, ẹ jẹ́ fi nǹkan ẹ sáyé rẹ fẹ́ bàjẹ́ ni sábà kọ́ wà lára tó dáwèrè yìí lẹ̀. Ọ̀dà padà sáyé rẹ. Olórí burúkú ọmọ tó bá gun mímu gaàrí.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe ra yín báyìí.
Kí wàá ní táwa ń wí? Ẹ wo bí balẹ̀, ẹ má dára yín láàmú mọ́. Gbogbo ọjọ́ tó kù tán méjèèjì ó lò lórí èpè, ọjọ́ péréte báyìí náà ni wọ́n pè kúrú jẹlẹ́wọ́ ẹbọra. Ẹ jẹ́ gbọ́dọ̀, ẹ jẹ́ gbọ́dọ̀. Ẹ wo sáré, ẹ wo kíní tó bá láàmì yìí. Tí n bá sọ bẹ́yìn méjèèjì tó bá bá yín, ẹ máa bèrè bí wọ́n ti dàbà bọ́ọ̀fù elépo. Ṣé ẹ ti gbọ́? Tẹ́lẹ̀ ya wèrè mọ́ tilẹ̀ tẹ́lẹ̀. Baálẹ̀, ẹ ti gbàgbé ni. Wọ́n ní ọ̀fun fura òye yẹra wò, bára ṣe ń fúnlẹ̀ ní fún wọn. Ṣé ẹ rántí àlá tẹ́ ẹ láńjọ́ kìíní àná? Tẹ́ ẹ sọ pé àwọn kan fẹ́ wá dà lóru mọ́ yín lórí. Àwọn wèrè méjèèjì yìí, àwọn náà ìwà orí burúkú wọn. Òun ló jẹ́ kí wọ́n ti sábà bí aburú tá à ń sọ yìí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé fúnra màálù ló ń fẹsẹ̀ ara rẹ̀ ní lọ bí tí wọ́n ti pa? Àbí màálù kọ́ ló ní lọ bí tí wọ́n ti pa?
Wípé ìlú wa tó ní ó dàrú.
Aburú tó fẹ́ wọnú ìlú, àwọn wèrè tó ti sábà bí rẹ̀ lélẹ̀ wọ́n ti forí ko. Ẹ wá jẹ́ kó ọmọ burúkú, ẹ jẹ́ ọmọ tẹ̀lé kejì rẹ̀ lọ. Ṣé ẹ ti gbọ́? Ẹ má kanu wọn o. Gbogbo aburú tí ọba ṣe wá nílùú yìí, òfò, àdánù, èpè. Bàbá, wọ́n ti forí ko.
Ọtí ẹ̀ ti dá láti ibi ọ̀rọ̀ dé, ẹ lọ gbọ́kọ̀ wọn bọ̀ gìrì àti wá tí wọ́n kẹwàá wàrà yín kò nú abúlé.
Èmi ò mọ bọ́ tí ń wọkọ̀ o.
Ẹ bọ́ ọ̀bá lè wọkọ̀ àwọ̀ ẹni tí ó wà.
Nǹkan ọjọ́ ariwo wọn pọ̀ ní ọ̀dọ̀ tèmi o.
Wọ́n ti gògìrè kọjá ewé. Wọ́n ti gúngìrè kọjá ewé. Kálẹ̀ bámọ̀ ní ẹ̀ ò bá máa ti ṣe. Òkè tí yín dégbà látẹ̀ ń ká ọmọ rí. Yanmata ni ya èmi yanmata. Yanmata ni ya èmi yanmata. Ẹ̀sọ̀ ẹ̀sán ṣàlejò fi ń gbàgbọ́. Tó bá gùn ní gìrìgìrì àdá.